Ìwọ tó pọ̀ nípá àtagbára, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. A gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ. A gbé ọ ga fún ìṣẹ́gun rẹ lọ́wọ́lọ́wọ́. Fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Ìwọ bàbá, a gbójú wa sókè sí ọ. Bàbá, nawọ́ agbára. Jésù, fi ìyanu rẹ hàn. Jẹ́ á rí ọ lónìí. Gbogbo jáde. Ṣèyanu. Ṣèyanu ńlá. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Báyìí lórúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa o. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a gbà lọ́wọ́ Jésù yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìyanu. Ẹ ká dúpẹ́ fún ìyanu ìyanu. A dúpẹ́ fún ògo rẹ̀ àti ẹwà rẹ̀ lórí ayé wa sẹ́. Pé Jésù mà ṣe o. Pé Jésù ṣe. Wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́wọ́ Jésù. Ọba tí ò dójú tì ọ́. Ọba tí ò táyáyé ọ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Pé Jésù ṣe. Pé Jésù mà ṣe. Pé Jésù á yìn ọ́ fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run lórí ayé wa. Fún oore ọ̀fẹ́, àánú àti ààbò rẹ lórí ayé wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé wa sẹ́. Fún iṣẹ́ ògo rẹ̀ nínú ayé wa. Pé Olúwo mà ṣe. Olùgbàlà ó mà ṣe. Olúwo ṣe. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Ẹ ká dúpẹ́ fún àánú yìí, èyí tó pọ̀ bí iyanrìn. Ẹ ká dúpẹ́ fún ìyanu, fún ògo Ọlọ́run. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé wa. Pé Olúwo mà ṣe. Olóore ọ̀fẹ́ jùlọ, a yìn ọ́. Jésù tó gbà wá, èyí tó gbà lọ́wọ́ ẹkún, èyí tó gbà lọ́wọ́ òṣè, èyí tó gbà lọ́wọ́ ìbànújẹ́. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore Ọlọ́run lórí ayé rẹ, fún oore Ọlọ́run lórí ayé ọmọ rẹ gbogbo. Olùgbàlà ó máa ṣe o. Ọba tó pọ̀ nípa tágbára ó ṣe o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ṣe o. Jésù ṣe o. Jésù mà ṣe o. Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Jésù a fi ọpẹ́ fún ọ. Jésù a fi ìyìn fún ọ. Wọ́n tó lágbára lórí ohun gbogbo sẹ́. Jésù ṣe. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Jésù aláàánú ńlá. Olóore ọ̀fẹ́. Ọba tó gbà wá. Ọba tó dáàbò rẹ̀ bò wá. Ọba tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Ló ká fi ọpẹ́ fún ẹni tó ní wáyé o. Ẹni tó ń ṣe ìyanu yìí lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ, lórí ilé rẹ, lórí iṣẹ́ rẹ. Pé Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣe. Ìwọ la gbéga ní àárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó máa ṣe. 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 Olùgbàlà ó máa ṣe. Jésù ṣe. Olùgbàlà ó ṣe fún oore ọ̀fẹ́. Olùgbàlà ó ṣe fún àánú ìwọ Jésù. Jésù ṣe. Ní gbogbo ọ̀nà a dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run yìí. A yìn ọ́ fún agbára rẹ̀. A yìn ọ́ fún ògo rẹ̀. A yìn ọ́ fún ẹwà rẹ̀. Jésù ṣe. Olùgbàlà ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó gbà ọ́. Ọba tó òjòjú tì ọ́. Ọba tó òjòjú tì ọ́. Ọba tó ìjà yóò yọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi agbára fún. Bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ olùgbàlà ńlá. Nípa agbanilágbàtán. Ọba tó gbà ọ́ lọ́wọ́ gbogbo. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ewu. Jésù ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Ẹni máa Ísírẹ́lì á yìn ọ́. Ẹni máa Ísírẹ́lì á gbé ọ ga. Ẹni máa Ísírẹ́lì á fi ọpẹ́ fún ọ. Ẹni máa Ísírẹ́lì á fi ìyìn fún ọ. Ẹni máa Ísírẹ́lì á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. I want you to begin to thank him and lift up your voice and appreciate him right now. Jẹ́ ká gbóhùn wa sókè níwájú Ọlọ́run. Jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà yìí. Pé Jésù ṣe. Pé Jésù á yìn ọ́. Olùgbàlà ó máa ṣe. Ìwọ tó gbà mí lọ́wọ́ ẹkún.
Ìwọ tó gbà mí lọ́wọ́ òṣì. Ìwọ tó gbà mí lọ́wọ́ ìbànújẹ́. Ní Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody thank him. Somebody appreciate him. Somebody thank him. Lift your voice and give that honor to him. To whom that will receive it, that is due to receive all the glory. Fún ẹni tó tó bẹ̀ láti gbà yìí, fún ẹni tó tó bẹ̀ láti gba gbogbo ògo yìí. Olùgbàlà ló máa ṣe. Somebody thank him right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún.